Ẹgbẹ́ òṣìṣẹ́ ti figi gún ìyanṣẹ́lódì wọn. Àpapọ̀ àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ilé wa, Nigerian Labour Congress (NLC), àti ẹgbẹ́ àwọn oníṣòwò Trade Union Congress (TUC) ti fòpin sí ìyanṣẹ́lódì tí wọ́n bẹ̀rẹ̀ lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 7 oṣù kẹjọ ọdún yìí. Èyí wáyé látàrí bí Ààrẹ Bọ́lá Tinubu àtàwọn aṣòfin ṣe jókòó ìpàdé pẹ̀lú wọn lójúnà àti lè wá ojútùú sí nǹkan tó ń dùn wọ́n lọ́kàn. Akápò ẹgbẹ́ náà, Hakeem Ambali, tó fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 3 oṣù kẹjọ ọdún yìí, sọ pé a fòpin sí ìwọ́de ìfẹ̀hónúhàn nítorí báwọn aṣòfin ṣe dá sí i àti ìpàdé tá a ṣe pẹ̀lú ààrẹ lálẹ́ àná. Bákan náà ni ààrẹ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ Joe Ajaero náà sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé tí wọ́n ṣe pẹ̀lú Tinubu. Ó ní ààrẹ ti fi àwọn lọ́kàn balẹ̀ pé àwọn yóò tètè ṣiṣẹ́ lórí ẹ̀tọ́ wọn láìpẹ́. Tẹ́ ò bá gbàgbé, ìwọ́de ìyanṣẹ́lódì wáyé jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 7 oṣù kẹjọ ọdún yìí látàrí owó epo tó gbówó lérí tí gbogbo nǹkan sì ti di ọ̀wọ́n gógó láàrin ìlú. Lásìkò táwọn ẹgbẹ́ òṣìṣẹ́ délé ìgbìmọ̀ aṣòfin tí wọn kò ṣílẹ̀kùn fún wọn, níṣẹ́ ni wọ́n bínú ti ọ̀kan lára géètì tó wọnú ibẹ̀ lulẹ̀. Lẹ́yìn èyí làwọn aṣòfin bá wọn sọ̀rọ̀ tí ààrẹ Tinubu àtàwọn ìgbìmọ̀ amúṣẹ́ṣe náà padà jókòó ìpàdé pẹ̀lú wọn. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ Aláròye Online TV. Jamiu Àbáyọ̀mí ló kà á sétí ìgbọ́ yín.